Ṣe dáadáa taari kọ́ látọ̀dọ̀ Ànábì wa Muhammad. Gẹ́gẹ́ bọ́lọ́wọ́ ọba ọba àlékè ọlá bó ṣe ròyìn ànábì tọ́jẹ́ sí wípé ní kò fi lé ròyìn ànábì, kò fọmọ ròyìn ànábì, kò fowó ròyìn ẹ̀. Nítọ́sọ fún ànábì ní pé ní a'udhu billahi minash shaitani rajim wa innaka lala khuluqin azim.
وإنك لعلى خلق عظيم.
Ọlọ́run sọ fún wa pé ìwà ànábì ìwọ ló dáa jù níwá. Táwa náà bá wá fẹ́ jẹ́ mùsùlùmí tòótọ́, a gbọ́dọ̀ dá níwá. Tá a bá fẹ́ jẹ́ mùsùlùmí tòótọ́, a gbọ́dọ̀ dá níwá. Kí wà wá kọ́ dáa kọjọ tànábì, ká jẹ́ role model tó dáa bí Ànábì wa Muhammad bó ṣe jẹ́ role model tó dáa fún gbogbo àgbáyé àti gbogbo mùmìnì lápapọ̀. Làwọn náà gbọ́dọ̀ jẹ́ role model tó dáa, torí pé Ọlọ́run ọba sọ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhira wa zakara Allaha kasiran.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ọba àlekè ọlá ń jẹ́ ó yé wa wípé ní laqad kana lakum fi rasulillahi.
لقد كان لكم في رسول الله.
Ọlọ́run ọba àlekè ọlá jẹ́ ó yé wa wípé ní àríkọ́ṣe dáadáa, ìwà dáadáa ń ta lè tẹ̀lé ń bẹ lára Ànábì wa Muhammad.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Àwọn àwà tó dáa, ànábì jẹ́ role model tó dáa fún gbogbo àwa mùmìnì ní wípé ní ìwà ànábì dùn wò, ìgbà ànábì dùn rí, ànábì yẹn oníkanra kì í yẹ ní tí ó jẹ́ ṣe wípé ní má dá wàhálà lẹ̀.
لمن كان يرجو الله واليوم الآخر.
Fún gbogbo ẹni tó bá fẹ́ ríbi dé sí lọ́dọ̀ Ọlọ́run, ànábì kẹ́bí mára, ó kó aráàlú mára, ó kára àdúgbò mára, ó kọ́ ọmọ kékeré mára, ó ká àgbàlagbà mára. Ànábì sì ṣe déédéé, ó ṣe dọ́gba fún gbogbo ẹni tó bá máa gbóná fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú dáadáa.
وذكر الله كثيرا.
A jẹ́ pé kó máa rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ọgbà, kó máa rántí ntọ́lọ́run ọba sọ fún wa nípa ànábì lọ́pọ̀lọpọ̀ ọgbà, kó náà ó lè ṣoríire. Ànábì wa sọ fún wa wípé ní innama bu'istu li utammima makarima al-akhlaq. Innama bu'istu
إنما بعثت
li utammima makarima al-akhlaq. Ànábì ní a gbé mi dìde láti wá pé àwọn ìwà tó pé, àwọn ìwà alápọ̀nlé, ìwà tí ò lábùkù nú, ìwà tí ó máa wùyàn láti kọlò, láti fọ́lò, láti kọpí ẹ̀. Ànábì lá gbé mi dìde láti wá pé àwọn ìwà tó dáa tí í ṣe wà alápọ̀nlé. Ànábì sọ bẹ́ẹ̀, a sì ti sọ ń pa ọ̀rọ̀ ìwà ànábì wa fún wa díẹ̀, bó ṣe jẹ́ ṣe wípé ní ànábì ìranro, ànábì sì gbẹ̀san, ànábì a máa ṣe dáadáa sẹ́ni tó bá ṣàbùrú sí i. Ìwà tó dáa yìí, Ọlọ́run ọba ń jẹ́ hálíkù, ọba tí ó jẹ́ ọba tí ń dẹ̀dá, ọba tí ń dẹ̀dá, òun ni Ọlọ́run ọba, ọba àlékè ọlá, òun ni hálíkù, máa na fáhílù lọ́dọ̀ ẹ̀yin onílọ́gà, lọ́dọ̀ ẹ̀yin onínáwó, àbẹ́yìn oníwọn nǹkan wọn nǹkan, ẹ̀yin onísọ́rífù, máa na fáhílù, òun ni máa na hálíkù. Ìyẹn ni wípé ní Ọlọ́run ọba ni ọba tí ó jẹ́ olùdẹ́dà, ó wá yọ húlùkù, àwa yọ húlùkù jáde látara hálíkù. Ìwà tó dáa, ìwà tó dáa, ìwà tó ṣe é rí, ìwà tó dùn ún rí, ayọ̀ jáde látara hálíkù, ayọ̀ húlùkù jáde látara hálíkù. Ìyàtọ̀ tí ń bẹ́ńbẹ́ ni wípé ní hálíkù ó máa jẹ́ àràfí mẹ́rin tiẹ̀, húlùkù ó máa jẹ́ àràfí mẹ́ta.
Hálíkù lọ́ba adẹ́dá, ọba tí ń dá gbogbo nǹkan, tó dá èèyàn, tó dá màláíkà, tó dá sánmà, tó dálẹ̀, tó dá omi, ó dá kú, ó dá àyè, ó dá ọlọ́rọ̀, ó dá ẹni tí ó máa tọrọ. Ó ní hálíkù. Húlùkù wá jáde látara hálíkù. Ọlọ́run wá sọ wípé nínú àwọn ọ̀rọ̀ míì, Ọlọ́run ní òun wá ṣe àlékún ẹ̀, òun wá, ìyẹn ni wípé ní látara húlùkù yìí tó wá látara hálíkù, Ọlọ́run mú òókọ ẹ̀, ó rò pọ̀ mọ́ ìwà. Ọlọ́run mú òókọ ẹ̀, ó rò pọ̀ mọ́ ìwà. Ìyẹn ni wípé ní bọ́lọ́mbà fẹ́ jẹ́wọ́ bó ṣe tó ni, kìbá ti ṣàánú ẹ̀ ń tọkọ tiẹ̀. Bọ́lọ́mbà fẹ́ jẹ́wọ́ bó ṣe rí ni, bó ṣe tóbi tó ni, kìbá ti wo ẹ̀ ń tọkọ tiẹ̀ sẹ́ẹ̀kan, ṣùgbọ́n Ọlọ́run ọba tó máa ṣàánú ẹ̀ ń tí ọ̀fẹ́ tiẹ̀. Ó wá lọ sínú ọ̀rọ̀ míì, ó ní àwọn nǹkan tá a wí, ó wá láti inú ókọ Ọlọ́run ọba yìí. Wọ́n rọ àwọn, wọ́n yọ àárẹ̀ àwọn hólókò hólókò tá a rò pọ̀ mọ́ ókọ Ọlọ́run. Nínú ẹ̀, ó ní Aramani Rahimi, Aramani Rahim. Ó ní ìyẹn ni wípé ní tá a bá sọ pé Haraman, Ọlọ́run ọba máa kẹ́ni láyé ń bí báyìí, akẹ́ntọ́ fẹ́ tiẹ̀, akẹ́ntí ọ̀fẹ́ tiẹ̀. Ó ní yastafidu mini uma holoku, a ṣe àǹfààní ìwà látara méjèèjì, a ṣe àǹfààní ìjẹ́ pé Ọlọ́run ọba ọjẹ́ ntọ́jẹ́ ṣe wípé ní ó wùwà hálẹ́kù, ó wùwà hólókù. Hólókù yẹn, aramani yẹn, bánà rọ́màtì, mánà rọ́màtì, rọ́màtún, mánà rọ́màtún ní hólókù ní ramani yẹn jẹ́. Ìyẹn ní wípé ní ọba Ọlọ́run jẹ́ ọba oníkẹ́ sí gbogbo ẹ̀dá pátápátá. Bọ́lá ń ṣe wá jẹ́ ọba oníkẹ́, tá a rí i pé ìwà Ọlọ́run, ìṣesí Ọlọ́run, òun ni wípé ní kọ́ máa gún nífẹ̀ẹ́ tí kọ́ láàánú ẹni tí ọ̀fẹ́ tiẹ̀, kó ṣe dáadáa tẹ́ntì ń ṣàìdá sí i. Ọ̀hán ni ṣùgbọ́n àròyìn wàhólókọ̀rọ̀ fíìkì, ó ní ìṣe àṣàkẹ́, ìṣe àṣàyàn, ìṣe àṣàyàn, ìsan òǹkálùkù lẹ́san nǹkan tó ṣe, ìsan òǹkálùkù lẹ́san nǹkan tó ṣe, ìṣe ìkẹ́ ìdáwọn yà sọ́tọ̀ àwọn tó ṣe tiẹ̀ lọ́jọ́ ọ̀kẹ́, ọjọ́ tí ó dáwọn ẹ̀yà sọ́tọ̀. Ó ní àròhìmí jẹ́. Ó ní nínú àwọn orúkọ míì tátún tátún tí wọ́n tún rò pọ̀ mọ́ kólókù, ó ní hàlẹ́kówà, hàlẹ́kówà. Àkọ́kọ́ yẹn ń tọ́ka sí pé gbogbo mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ ní tí ó láàánú ọmọnìkejì lójú, tí ó máa fi dáadáa sẹ̀san fẹ́ ń tọ́ bá ṣàbúrú sí i. Ẹ̀kejì wa ń tọ́ka sí àlẹ́kówà. Ọlọ́run ọba, ọba alágbára ni. Nínú ókọ Ọlọ́run ní àlẹ́kówà sí ń kúwà tí mátínú tó lò nínú àyà kan nínú Al-Qur'an. Ọlọ́run ọba lọ́ba alágbára, ọba tó lágbára. Ìyẹn ni wípé yastafidu mi ní olókọ̀lẹ̀kọ̀ wá ti ní pé ẹ̀dá náà nínú ìwà tá a gbọ́dọ̀ ma ẹ̀dá má ni pé kò gbọ́dọ̀ ya ọ̀lẹ. Tá a gbọ́dọ̀ ma ẹ̀dá má ó ní pé kò gbọ́dọ̀ ya ọ̀lẹ. Bákan náà, nínú àwọn orúkọ Ọlọ́run ọba mi tọ́lọ́run ọba tún so mọ́ olùkù, ó ní wàlàhádìlù, onídéédéé lọ́lọ́run, ọba onídéédéé, alhaku wàlàhádìlù, ọba olóòótọ́ onídéédéé lọ́lọ́run. Alhaku wàlàhádìlù, ọba olóòótọ́, ọba tí ó ọba olódodo, ọba tí sòdodo lọ́ba àlá. Wàlàhádìlù, onídéédéé lọ́lọ́run, ọba dọ́gba, ọba ńtọ́ ọba sí lọ́jẹ́ lọ́lọ́run. Ọ̀hán ni ẹ̀ náà yastafidu mini uma kọlọkọlọ hadelo, ó ní wípé ní a gbọ́dọ̀ rí nínú wa ti mùsùlùmí náà ká jẹ́ onídéédéé. A gbọ́dọ̀ rí nínú wa mùsùlùmí náà Kí mùsùlùmí ó jẹ́ onídéédé, kó jẹ́ onídọ́gba, kájẹ́ onídọ́gba láàrin ọmọ, kájẹ́ onídọ́gba láàrin aya, kájẹ́ onídọ́gba láàrin ẹbí, kájẹ́ onídọ́gba láàrin ọ̀rẹ́, ká má fi síbì kan ju bì kan lọ, nítorí ọba Ọlọ́run, ọba àdájọ́, ọba àlàákámùlẹ̀ àdìlù, ọba tí ó ṣe déédéé lórí ìdájọ́, ọba tí ó ṣe déédéé lórí ìdájọ́ lọ́lọ́run. Àwa náà wá gbọ́dọ̀ wọn nínú wa káwa náà gbọ́dọ̀ jẹ́ onídéédéé. Bákan náà, nínú àwọn tí a tún rí nínú ọkọ̀ Ọlọ́run ọba míì tá a tún so máa húrúkù ní àlèwàdúùdù, ọba tí nífẹ̀ẹ́, tó nífẹ̀ẹ́ sí gbogbo èèyàn, ọba tó nífẹ̀ẹ́ sí gbogbo ẹrú ẹ̀, òun lọ́ba Ọlọ́run. Yàsàrójò mínìhò olóko olóko lè wà dúdú, olóko lè wà dúdú. Yẹni wípé ní a gbọ́dọ̀ rí nínú ìwà ọmọ èèyàn náà ìnífẹ̀ẹ́ ọmọ nìkejì. A gbọ́dọ̀ rí nínú ìwà ọmọ èèyàn náà ìwà mùmíní náà, ká nífẹ̀ẹ́ ara wa, ká nífẹ̀ẹ́ ọmọ nìkejì wa, ká nífẹ̀ẹ́ tí ó ṣe dáadáa sí wa, ẹni tí ó ṣe dáadáa sí wa, ká nífẹ̀ẹ́, ká fi dáadáa ṣẹ̀san padà fún. Bákan náà, nínú àwọn ókọ Ọlọ́run ọba mi ta tún so máa wúlùkù oní àlìkẹrímù, ọba alápálẹ, wàkásá àlìjúd, oní ọba ọlọ́rẹ, ọlọ́rẹ ń ta ọba yìí. Amú eléyìí náà jáde, amú méjèèjì jáde wípé ní alọ́lọ́kọ̀lẹ́kẹ̀rímù, pé a gbọ́dọ̀ jẹ́ ntí inú wa a gbọ́dọ̀ jálá pọ́n létí ọmọ pọ́nyàn létí ó sì máa jọ́ lọ́rẹ́. Bóyá ká dá dúró nínú àwọn okọ̀ níbẹ̀ torí kíní nípọ̀ ká lè lọ síbòmíì. Ọ ní àwọn àkósínú, àlẹ́ ọ̀sọ́ọ̀sẹ̀ yàtọ̀ sáàníyà, àwọn pàtàkì, àwọn nǹkan tó ṣe pàtàkì nínú ta gbọ́dọ̀ rí nínú ìjẹ́ ọmọ ènìyàn tàbí ìjẹ́ mùmíní, ó ní àlàhàlà àlàhàlẹ́yà àlàhàlámẹ́yà. Ó ní ní gbogbo àlàhàlẹ́yà, ìwà tó ga jù, ìwà tó dáa tó ga jù, pé ìwà tó dáa tó ga jù ó gbọ́dọ̀ jẹ́ ntí á fi máa ròyìn mùmíní wípé lágbájá dáa ni wà sí ọmọlúàbí, ọmọlúàbí èèyàn lágbájá. A gbọ́dọ̀ rí lára ọmọ ènìyàn. Ọlọ́run wá ń sọ fún Ànábì wa Muhammad.
الله عليه وسلم.
Ọlọ́run wá sọ àfáàná wá tẹ̀síwájú, ó ní wàá sàlàfà láhìkì wàá sàlàfọlọ́kọ̀. Ó ní eléyìí ni nǹkan tí a pè ní ìwà tàstẹ́mìló hòlòkọ́ọ̀tì tó kó àwọn àwà tó dáa sínú. Ó ní ìyẹn ní wípé ní a gbọ́dọ̀ jẹ́ni tí ó ṣe dáadáa sí gbogbo àwọn èèyàn kúláha lápapọ̀. A gbọ́dọ̀ jẹ́ni tí ó gbìyànjú sí gbogbo èèyàn lápapọ̀. Bàṣírá ń bọ́yá ẹ̀dá abara bíi tiwa bíi tèèyàn báyìí ni. Ó ní wàlẹ̀ àyàwánà àti àwọn ẹranko, àti ìṣe dáadáa sí àwọn ẹranko. Wàfíkúlì sàmánì, ní gbogbo ìgbà tá a bá wà, gbogbo ìgbà tó bá wà láàrin àwọn èèyàn, ká ṣe dáadáa láàrin wọn. Wà màkáàní, àti ààyè tá a bá wà, gbogbo agbègbè tá a bá wà, ká jẹ́ ní tí ó máa ṣe dáadáa. Wàhálù àti ìṣesí tó bá dé bá wa. Ó ní sàdámánà mùsùlùmá wàgáìrò mùsùlùm, ó kó sínú pé ká ṣe dáadáa sí mùsùlùmí àtẹ̀ntì ṣe mùsùlùmí. Eléyìí kó wa sínú pé àti mùsùlùmí o àtẹ̀ntì ṣe mùsùlùmí, a gbọ́dọ̀ ṣàbùrú sẹ́nì kankan. Àti mùsùlùmí, bàbá rẹ̀ nìkan tó wáyà pààyàn lónìí, àní máa pè mùsùlùmí. Bàbá rẹ̀ nìkan tó ya ọ̀dọ̀ dájú lónìí, àní máa pè mùsùlùmí. Tàbá rẹ̀ nìkan tó ya bàṣẹ jẹ́ lónìí, àní máa pè mùsùlùmí. Tọ́láyà kan tiẹ̀ ń bẹ nínú Al-Qur'ani ní Suratu Bákárà tọ́lọ́ ń fi sọ wípé ní ká má ya olùbílẹ̀ jẹ́ la tufsiduna fil ardi nínú Suratu Bákárà láti ráyà ní bẹ́ẹ̀ bá rí ẹ lè ràn mí lọ́wọ́ láti bá mi ké.
ولا تفسدوا في الأرض
Bàdà ìṣẹ̀lá ìhà náà mẹ́sẹ̀ wọn. Ọlọ́ni ẹ má balẹ̀ jẹ́, ẹ má pààyàn lẹ́yìn ìgbà tá a ti dá àyàn tó ti dá, lẹ́yìn ìgbà tá a ti tún lẹ̀ ṣe, lẹ́yìn ìgbà tá a ti tún orí ilẹ̀ ṣe fún yín.
Tá a ti ṣe gbogbo nǹkan tá a ṣe dáadáa fún yín, ọlọ́ni látọ́kọ́sẹ̀dọ̀ fẹ́lá rédè bàdà ẹ̀sìn.
في الأرض بعد إصلاحها.
Ẹ má balẹ̀ jẹ́, ẹ má da ẹ̀jẹ̀ àwọn èèyàn lẹ̀ mọ́, ẹ má pa àwọn èèyàn pa kópa mọ́. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba ti túnlẹ̀ ṣe fún wa tó ti ṣe dáadáa pé ká ṣe dáadáa láàrin ara wa. Ọlọ́run ọba sọ bẹ́ẹ̀ nínú Suratu Bákárà, bẹ́ẹ̀ ló ti ṣàlàyé nì fún wa. Ó wá ní ká ṣe dáadáa sí mùsùlùmí, wàgáìrò Muslim, wàgáìrà Muslim, àtẹ̀ntì ṣe mùsùlùmí, ká ṣe dáadáa sí wọn, ká má ya olùbílẹ̀ jẹ́ láàrin wa. Kẹ̀bíra ń wá sọ̀gẹ́ra, ká ṣe dáadáa sí àgbàlagbà, ká ṣe dáadáa ságbàlagbà, wá sọ̀gẹ́ra, ká sì ṣe dáadáa sáwọn ọmọ kékeré. Ká má fojú ọ̀dàrẹ́tì ẹnìkan pé kí ni lágbájá jámà, ẹ̀tọ́ tiẹ̀ ká fún, ká má fẹ̀tọ́ ẹ̀dùn, ẹ̀tọ́ tiẹ̀ ká fún, ká má fẹ̀tọ́ ẹ̀dùn. Ọlọ́run ọba pè á, ó pè á ṣàkíyèsí bẹ́ẹ̀. Ó ní dòkóra ń wà ó ń sa dọ́kọ̀rá náà wà ó ń sá, ká ṣe dáadáa sọ́kùnrin, ká sì ṣe dáadáa sóbìnrin. Ọlọ́ni Ọlọ́run pa wá láṣẹ bẹ́ẹ̀, láṣẹ bẹ́ẹ̀. Gàníyà wà fàkẹ́rọ̀n, ká ṣe dáadáa sọlọ́rọ̀. Má wo pé o ní opportunity, o ní àǹfààní sí dúkìá onídúkìá. Má wo pé o ní àǹfààní sọ̀rọ̀ ọlọ́rọ̀. Má wo pé o láǹfààní sówó olówó, kọ́ wa máa lọ opportunity yẹn wípé kò kúkú sí tí ó ṣe. Tá a bá kówó ẹ̀jẹ̀, tá a jẹ dúkìá rẹ̀, tá a náwó rẹ̀ nákúnà, kò sí nǹkan kan tí ó ṣe. Ọlọ́ni ká má ṣe bẹ́ẹ̀, ká má jẹ́ kí gbèsè ayé nìkan kọ́tọ̀ wa bàjẹ́, ká má jẹ́ kí gbèsè ayé nìkan kọ́tọ̀ wa dàrú, nítorí ọba ọ̀wọ́n, ọba tí ó gbẹ̀san, ọjọ́ tọ́lọ́run ọba ó gbẹ̀san lára gbogbo wa, ọjọ́ tọ́lọ́run ọba ó gbẹ̀san lára gbogbo ẹ̀dá. Ọlọ́ni ẹ bẹ̀rù ọjọ́ náà. Nígbà tí a bá ń sọ ìsáàkì làlàhùn látòkòsè dófẹ̀lá àrídè bá kọlu iná máa nánà mùsùlùmí náà àlàyé àwọn mufsiduna walakin la yasihurun. Ọlọ́ni nígbà tá a bá ń sọ fáwọn èèyàn tí a ń wí fáwọn èèyàn ní àyà 11 lẹ́tìrí yẹn ní Suratu Bákárà, wàìsáàkì làlàhùn látòkòsè dófẹ̀lá àrídè.
وإذا قيل لهم لا تفسدوا في الأرض.
Ọlọ́ni ẹ má balẹ̀ jẹ́, ẹ má balẹ̀ jẹ́, ẹ má pààyàn má lórí ilẹ̀, ẹ má dá ẹ̀jẹ̀ àwọn èèyàn lẹ̀ má lórí ilẹ̀, ẹ má jẹ dúkìá àwọn èèyàn má lórí ilẹ̀, ẹ má sọ pé ẹ fẹ́ máa gbẹ̀san láwọn alára àwọn èèyàn má. Ọlọ́ni àwọn tí a ń bilẹ̀ jẹ́ wọ́n máa sọ lẹ́nu wọn.
قالوا إنما نحن مصلحون.
Wọn láwọn ọ̀balẹ̀ jẹ́, àwọn gan làwọn ń tún lẹ́sẹ̀.
ألا إنهم هم المفسدون.
Ọlọ́ni ẹ sọ pé wọ́n gbẹ́nu sọ́n pé olùbìlẹ̀ jẹ́ ni wọ́n, bàṣẹ jẹ́ ni wọ́n, bùtùbùtù ni wọ́n, apààyàn ni wọ́n.
ولكن لا يشعرون.
Kí wọ́n tó mọ̀ pé táwọn ń ṣe ọ̀dà, ó dijọ́ ọ̀dájọ́. Ọjọ́ tí wọ́n wọ̀, tí wọ́n wọ̀ tó, tí wọ́n wò sí, tí wọ́n ò ní rẹ́ni kankan tí ó gbà wọ́n lẹ́nu ọ̀yà Ọlọ́run. Ọjọ́ tí wọ́n ò ní rẹ́ni kankan tí ó gbà wọ́n lẹ́nu bínú Ọlọ́run. Ọjọ́ tọ́lọ́run ọba ò ní wò wọ́n sẹ́ẹ̀kan. Ọjọ́ tí Ọlọ́run ọba ó san wọ́n lẹ́san, tí ó san ó ń kúlùkù lẹ́san tó gbélé ayé ṣe. Ọjọ́ tó jẹ́sẹ̀ wípé ní Ọlọ́run ọba ó gba ẹ̀tọ́ lọ́wọ́ ẹ̀ńta ti jẹ̀tọ́ ẹ̀, tí ó gba ẹ̀jẹ̀ èèyàn tó dà sílẹ̀, tọ́lọ́run ọba ó gbà, tí ó gbà lọ́wọ́ ẹ̀ńtọ́ dẹ̀jẹ̀ sílẹ̀. Ọjọ́ tọ́lọ́run ó gbẹ tí ó jẹ́sẹ̀ wípé ní gbogbo dúkìá ń dúkìá tá a ti gbẹ́sẹ̀ lé málẹ̀, ọjọ́ tọ́lọ́run ọba ó gba ẹ̀tọ́ yẹn padà. Bóyá tàkọ́kọ́ tẹ́ wá lọ́wọ́ ní 27 nínú Suratu Bákàrà náà, alladina yanquduna ahdallahi min ba'di misaki wa yaqta'una ma amara Allahu bihi an yusala wa yufsiduna fil ardi ulaika humul khasirun.
الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون.
Ọlọ́ni alladina yóò alladina yankuduna ahdallahi min ba'di Dá yàtọ̀húnà, ẹ̀mí tí wọn ò lè dá, nítọ́jẹ́ pé tí wọ́n bá bàjẹ́ kò ṣeé tún ṣe mọ́, wọn a máa bàjẹ́, wọn a máa já àṣẹ Ọlọ́run, wọn a máa baṣẹ́ tọ́lọ́run ọba ṣe ayùn sálà lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba ti ro ẹ̀mí àtarapọ̀ àwọn àyà lọ́tọ̀ọ̀tọ̀. Wọn á bẹ bí wọn á mẹ́bí ẹbí tí ń dùn, wọn á sọnù ẹbí tí ń dùn di nǹkan tó kan.
ويفسدون في الأرض.
Inú ilé tí ń dùn, wọn á sọ dibi táriwo ọ̀fọ́ ti máa ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Ọlọ́ni àwọn tá a wí wọ́n ń ṣe bẹ́ẹ̀.
ويفسدون في الأرض.
Ọlọ́ni wọ́n yà wọ́n gangan ni wọ́n ń balẹ̀ jẹ́, wọ́n ń ṣèbàjẹ́ lórí ilẹ̀.
أولئك هم الخاسرون. أولئك هم الخاسرون.
Ọlọ́ni yejú àwọn èèyàn tí ń ṣe báyìí ó sínú oníwàárẹ̀ o, ẹni òfò ni wọ́n láyé, ẹni òfò náà ní ọlọ́jọ́ gbé dàlùkìyàmà. Ẹni òfò ni wọ́n láyé ń bí báyìí, ẹni tí ń pẹ́ nìkan lẹ́kún, tí ń bẹ nìkan nú jẹ́, tí ń balẹ̀ ó lé jẹ́, tó sọ lé àwọn kan dahoro, ẹni òfò ní láyé òní lọ́jọ́ gbé dàlùkìyàmà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Quran chapter 2 verse 227 kọ́ yẹn ni lọ́lọ́run ti sọ yẹn. Kí la ní níwà tó dáa sí ẹni ó níwà rẹ tó níwà tó dáa só lè ronú àti pọ̀ ọmọnìkejì. Ẹni ó níwà rẹ tó níwà tó dáa só lè ronú kí tọmọnìkejì ọtọwọ́ òun bàjẹ́. Ẹni ó níwà rẹ tó dáa sófin yẹn, ẹni tó níwà burú tí ń pààyàn sáà lè perú ẹni bẹ́ẹ̀ ló nígbàgbọ́ bí jù tó gbàgbọ́. Kì í só gbàgbọ́ èèyàn. Onígbàgbọ́ èèyàn ò ní fẹ́ kí òun ọmọ ní ládàá àrùn tó ń kí. Onígbàgbọ́ èèyàn ò ní fẹ́ kó wọn má ní ládàá àwẹ̀ tó ń kí. Onígbàgbọ́ èèyàn ò ní fẹ́ má ní ládàá kó ń lọ sí hajj. Onígbàgbọ́ èèyàn ò ní fẹ́ má ní ládàá kó ń yọ sàká. Onígbàgbọ́ ènìyàn ò ní fẹ́ ní ládàá kó ń ṣe dáadáa, òun fẹ́ kéré ẹ̀. Tó sì jẹ́ pé àwọn ọ̀wà aburú ìtẹ́ èèyàn bá wọlé bá gbogbo iṣẹ́ tó bá ṣe síwájú ọlọ́jẹ́ tí ò ní rákọ́lẹ̀ dáadáa kankan. Tọ̀rọ̀ lọ́nà ló pè wọ́n lẹ́ni òfò fúnra ara rẹ̀. Ẹni tí ó bá ti níwà rí lórí ilẹ̀, ẹni òfò ní láyé òní lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà. Tọ́ra àwọn èèyàn máa ṣẹ́bilé, àwọn èèyàn máa bu ní. Ó ní a ṣe dáadáa, ká ṣe dáadáa sọlọ́rọ̀, ká ṣe dáadáa sí táríkà Harun wàlà abọ́dẹ̀n wàlà abọ́d, ká ṣe dáadáa sí ọmọlúàbí àti àwọn ẹrú, wàlà abọ́yádọ̀ wàlà aṣẹ́wà, ká ṣe dáadáa sí ẹni funfun àti èèyàn dúdú, wàhálìmọ̀ wàlẹ̀jáàdò, àwọn onímọ̀ ká ṣe dáadáa sí wọn, àwọn tí ó jẹ́ aláìmọ̀kan ká ṣe dáadáa sáwọn náà, wàdọ̀ ohun wàlàhábẹ́bọ̀, àwọn tó jẹ́ ọ̀tá, kẹ́ni tó dúró ń dúró ọ̀tá sí ìwọ ṣe dáadáa sí. Ẹ̀tọ́ hánà kó wọn ò ní jẹ́ ọ̀rọ̀ náà lọ, ìwọ máa ṣe dáadáa sí. Má fa burú saburú, má fa burú saburú. Ẹni ó bú ọ kórìíre ọ̀dà, ìwọ sọ fún ọ kórìí tiẹ̀ ọ̀dà. Ìwọ gba sùúrù, gba wáàsí wípé èmi ò ní ṣépèlé ọ, mi ò ní ṣẹ́bilé ọ. Tí wọn náà bá ti ń bá dá nǹkan ní padà, ó ti dẹni lánàá wájú Ọlọ́run. Ó ní ká ṣe dáadáa, ká ṣe dáadáa sí àdúgbò àbẹ́bùn, ká ṣe dáadáa sí àwọn ọ̀tá wa àti àwọn olólùfẹ́ wa, àwọn ọ̀rẹ́ wa, ká ṣe dáadáa sí wọn. Wàhálà lọ́hárẹ́bẹ̀ àtìgbà lé kókókó, báyà gbà tó gun dé, ìgbà tí nǹkan le kókókó, bóyógun kan fèsì wa ni, bóyógun àpapọ̀ ni, bóyá tẹ́ni ẹ̀ sì ń dájà ni, ká ṣe dáadáa lásìkò yẹn. Wọ́n ní bákan náà wàhálà kó wà lásìkò tí ọjọ́ ṣe wípé ní a ní agbára, ká ṣe dáadáa. Wọ́n ní wàhálà láhàrẹ̀ bọ̀ nígbà tí ogun dé, nígbà tí nǹkan le kókókó, ká ṣe dáadáa. Wàhálà sálámà àti ìgbà tá a wà nípò àlàáfíà, ìgbà tá a wà lálàáfíà tara dẹ̀ wá, kìí ṣe bàtà yogun yọ̀bọ̀n yàdá nìkan lójú ogun. Ogun ọ̀dà owó a máa wọ́n àyàn gbà míì, ogun ọ̀dà oúnjẹ a máa wọ́n àyàn gbà míì, ogun ọ̀dà nǹkan a máa wọ́n àyàn gbà míì. Ẹnìkan sì bá bùkátà wà nù tó bá ní tó kù yẹn, ìwọ tó fi ṣe dáadáa fún un. Wọ́n ní bákan náà ìgbà tára rọ̀ wá, tá a wà nípò àlàáfíà, ká gbìyànjú ká ṣe dáadáa. Wàá lò kó wà ìgbà tá a lágbára ká ṣe dáadáa. Wàá lò dọ̀ ẹ̀fà ìgbà tá a yá ọ̀lẹ ká ṣe dáadáa. Wọ́n bal wàtálù fún bẹ̀lẹ̀ ọlọ́kẹ́. Eléyìí ni ìwà tó jẹ́sẹ̀ wípé ní ìwà tọ́lọ́run ọba dẹ́dà ń retí lọ́dọ̀ àwa èèyàn tó gbé kọ́ wa lọ́rùn. Ọba wo ni? Ọba jálá wàhálà, Ọba adẹ́dà, ọba tó tóbi jù, ọba tó dá gbogbo nǹkan màálòkù, ọba tó dá gbogbo nǹkan tó jẹ́ kó náà lọ́ba adẹ́dàdẹ́dà. Ọlọ́ni ó ní tí ń retí ìwà dáadáa lọ́dọ̀ wa, ń retí ká ṣe dáadáa sọ́mọnìkejì. Wa amara Allahu ta'ala nabiyyi Muhammadan sallallahu alayhi wa sallama bil hadili mukhalafi mahal mukhalifin. Ó ní Ọlọ́run ọba ọba àlekè ọlá, amara Allahu ta'ala nabiyyihi, Ọlọ́run ọba pa ànábì rẹ̀ láṣẹ tí í ṣe Ànábì wa Muhammad, bil hadili, pẹ̀lú pé kó ṣe déédéé, mahal mukhalifin. Ọlọ́ni ká nàbí o tó ṣe dáadáa, mahal mukhalifin, fáwọn tó yapa tí wọ́n bá sí, àwọn tó jẹ́ pé hálàfà ni wọ́n, àwọn tó yapa tí wọ́n bá sí, kánábì ó tó ṣe dáadáa pẹ̀lú àwọn yẹn náà, kó dúró déédéé pẹ̀lú wọn, kó ṣe dáadáa. Tí wọ́n bá yapa ẹ̀, kánábì ó fi wà pè wọ́n sọ́dọ̀, kó má fa burú saburú fún wọn, kó má fa burú saburú fún wọn, kó ṣe dáadáa pẹ̀lú wọn. Bákan náà, wàlìmọ̀hánidín, àti àwọn tí ń ṣe kéta ẹ̀, àwọn tí ń pẹ̀gẹ́, àwọn tí wọ́n fẹ́ gbọ́rọ̀ ẹ̀ sétí. Ọlọ́ní kánábí ó ṣe dáadáa sí wọn. Fàyàkúlù láhù tààlà, ọba àlékè ọlá sọ fún wa ní Súrátù Súrọ̀ àyà 15, Quran 42 kọ́ yẹn ni Súrátù Súrọ̀ àyà 15. Ọba àlékè ọlá sọ fún wa níbẹ̀ wípé ní àwùsùbíláhì mínásàìtọ́ ní rọjíìmì, ní Súrátù Súrọ̀, Súrátù Súrọ̀ ní àyà 15, ọba àlékè ọlá sọ fún wa, ẹ̀hẹ́ wálé sáálẹ́kà náà.
فلذلك فادع واستقم كما أمرت.
Náà.
ولا تتبع أهواءهم.
Náà.
وقل آمنت بما أنزل الله من كتاب وأمرت لأعدل بينكم، الله ربنا وربكم.
Náà.
لنا أعمالنا ولكم
أعمالكم.
لا حجة
بيننا وبينكم، الله يجمع بيننا وإليه المصير.
Wa bainakum wa bainana wa bainakum.
وإليه
Allahu yajma yajma bainana wa ilayhil masir. Ọlọ́ni wa Nábì Muhammad falisalika.
ولذلك.
Ọlọ́ni nítorí kí o lè kó o lè jẹ́ àríkọ́ṣe dáadáa ní gbogbo ibi tó bá wà, kó o lè jẹ́ ní tí a máa kọpí ẹ̀ tá a máa wò ẹ̀ níbi tó bá wà, nítorí ìdí eléyìí.
فلذلك فادع واستقم كما أمرت.
Ànábì ní Ọlọ́run sọ pé fádíhù máa pèpè, wáṣẹ́kí mi, wáṣẹ́kí mi, kó o sì dúró lórí ìpèpè tó ń pè.
كما أمرت.
Gẹ́gẹ́ bí mo ṣe pàwọ́ ànábì láṣẹ.
ولا تتبع أهواءهم.
Má tẹ̀lé fẹ́nu àwọn èèyàn o, àwọn tí wọ́n máa tí wọ́n ti kú ti pé tó bá gbá ọ lójú ọgbà tiẹ̀ padà.
الله.
Má tẹ̀lé fẹ́nu àwọn èèyàn. Ẹni tí ó sọ fún ọ wípé yàrá mẹ́ bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ́ kan tí kejì dúró. Èèyàn gba yín ló tí ilẹ̀ wa ní Ọlọ́run ọ̀dà níjọ́ wo ẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ẹ̀yà yẹn gbé ẹ̀ láyé bí báyìí. Ọlọ́ni.
واستقم كما أمرت ولا تتبع
Ọlọ́ni bá a ṣe pa ọ́ láṣẹ, apàwọ̀ ànábì láṣẹ bẹ́ẹ̀, wà látàtà bẹ́ẹ̀. Ẹ̀mí èèyàn làwọn ò fi lówó, má kọ̀pí wọn, má tẹ̀lé tiwọn. Tá a kan bá dúró síbi wípé àfi ká ba tèèyàn jẹ́, ká jẹ kóńgò nínú, ká jí ń di, ká lè bá àti bẹ̀ lọ́la, ìyẹn kí n sọ èèyàn dolówó. Táwọn kan bá dúró síbi ike ẹjẹ́ á máa lu jìbìtì, látara jìbìtì láti kọ́rọ̀ jọ, ìyẹn kí sọ èèyàn dọlọ́rọ̀. Wàlá tàtàbí, wàlá tàtàbí ha wà má tẹ̀lé fẹ̀ẹ́nú àwọn èèyàn kọ́ fi kọ́ lọ́lọ́run.
وقل آمنت بما أنزل الله من كتاب.
Wípé mo gba Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú ntọ́lọ́run ọba sọ̀kalẹ̀ Rọ́bù náà ọba olùtọ́jú mi, wà rọ́bù kún náà lọ́ba tí náà.
ربنا ربكم.
Bẹ́ẹ̀ni bẹ́rù bá ronú ọpọlọ nǹkan lọ́mọdà wa á máa déwájú ẹ̀rọjọ́ kò máa ní ṣèbàjẹ́, yọ́ máa ṣe dáadáa láàrin àwọn èèyàn, yọ́ máa láàánú àwọn èèyàn lójú. Allahu rọ́bù náà wà rọ́bù kún, ọlọ́run ọba ọba wa oní rọ́bù náà ọba olùtọ́jú wa, wà rọ́bù kún náà ní òun náà ní ń tọ́jú tẹ̀yìn náà.
وربكم. لنا أعمالنا ولكم أعمالكم.
Ntí ń bá ṣe níṣẹ́, tí ń bá ṣe ní bàádà, ń tá a bá ṣe ní bàádà, tá a bá fi ṣẹ̀sìn lànà àmàlùnà, àwa la ní ládàá ń tá a gbà nídìí ẹ̀ bí jìyà bá sì ń bẹ́ńbẹ́ kọ̀ọ̀kan yìí.
أعمالنا ولكم ولكم أعمالكم.
Ètè yìí náà sì ń ṣe ẹ̀yin lẹ́ni nǹkan yẹn, ẹ̀yin lẹ́gbẹ̀sẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mànà, ẹ̀yin lẹ́gbẹ̀sán pẹ́ mànà, bẹ́ẹ̀ sì mànà, ẹ̀yin lẹ́gbẹ̀sán pẹ́ mànà, ìjàdá ń di ẹ̀.
Allah.
Ẹnìkan kí ó ṣe ẹnìkan lẹ́sàn, ẹnìkan kí ó jọ́jì ẹnìkan kọ́ máa ná lẹ́nìkan. Níbo la ayé tiẹ̀?
Bẹ́ẹ̀ni, wà sí ya,
Ayé tiẹ̀ ìwọ tó ń pinna fáwọn èèyàn tí iná tó di sádàkà lọ́dọ̀ ẹ̀,
àṣẹ láwọ̀,
iná di sàrà lọ́dọ̀ ilé ńkọ́ ìwì nínú iná, tọ̀ ńkọ́ ìwì nínú iná, tìbí ńkọ́ ìwì nínú iná.
láwọ̀, iná àà, ẹlẹ́rìí náà ìjọ́nà.
Ẹlòmíì kọjá àlà pé àwọn bàbá àwọn àtìyá àwọn gan inú iná ni wọ́n wà.
Allah.
Wọ́n sì ní a máa tọrọ ọ̀kẹ́ fáwọn òkú wa tí ó sì mọ́.
Di àsọtọ́rọ̀.
Èwo ni sọkúsọ? Bí wọ́n bá wò ó pé arúfin lẹ́nìkan, ọmọ kọ̀ọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú Ọlọ́run ni. Ṣebí ta gbogbo àwa, gbogbo ẹni tó péré lẹ́lẹ́sìn, ebi ta la rí sáà bẹ́ẹ̀ kọ̀ọ̀kan dé kọ̀ọ̀rọ̀ nulẹ̀ wa. Bá a bá jẹ́ lẹ́sìn ń ta gbangba, tá a jẹ́ kèfèrí nínú ńkọ́? Tá a bá jẹ́ ọmọlúàbí ń ta gbangba, tá a jẹ́ ntí ọ̀dà lọ́kàn ńkọ́? Tá a bá ń jẹ́ ń tó ń hùwà rẹ̀, tó jẹ́ pé ìwà rẹ̀ wa tá ń hù, tó jẹ́ pé ìdọ̀bálẹ̀ yìí ṣe wà ní tá a jẹ́ là ń wá ńkọ́?
Allah.
Àbí gbogbo ẹni tí hùwà rẹ̀ ló jẹ́ èèyàn rẹ̀?
Nàbí o.
Gbogbo ẹni tí hùwà rẹ̀ ké èèyàn rẹ̀.
Gbogbo sálámù sọ̀lẹ́ ní ẹjọ́.
Ṣùgbọ́n èèyàn rẹ̀ a máa fọ ọkàn wọn a máa balẹ̀ pé alhamdulillah.
Alhamdulillah.
Mo sọ̀rọ̀ kan bí báyìí, ọjọ́ bí ọ̀rọ̀ àwàdà. Ìkánú ọmọ wa kan níjọ́ kan, àwọn akáàkiri báàrí ńlé. Bàbá rẹ̀ wá ní ó dá mi lójú pé ìyá mi ò jíyàn gbé, ọmọ mi ò lè sọnù. Allahu Akbar.
Allahu Akbar.
Ó dá mi lójú pé ìyá mi ò bá ti èèyàn jẹ́, bàbá mi náà ò bá ti èèyàn jẹ́, ìjàmbá ò lè sọmọ mi. Òbí mẹ́tò ló lè lọ ló lè bọ́ ta pé tó mọ̀fọ́lọ́sìn ọ, ọlọ́wọ́ wọlá pé tọ́mọ èèyàn tọwọ́ mi bàjẹ́, ìbàjẹ́ ò ní kàn ọ́.
Allah.
Sáwọn òrójú ìyá sọmọ lóore, òrójú bàbá sọmọ lóore yìí, sáwọn lè yẹn rí. Jàmá, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń pín iná lónìí, wọ́n ń pín bó ṣe wù wọ́n ní lágbájá ń kọ́ ọmọ náà ní wì, làmàdó ń kọ́ ọmọ náà ní wì, èèyàn mélòó ni wọ́n wá ṣẹ́kù lálùjánnà?
Iná ni wí. Kò dárúkọ sí iná ni wí.
Ńgbọ́ bá jẹ́ pé ṣe la ń pín náà fáwọn èèyàn, ṣé náà gan ò ti kún kọjá ní tí ó wà ń bẹ.
Àbí ṣòkòtò òkúlókè iná.
Jàmá, a ṣe fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run, a ṣe mójútó tiwa,
Allah. لنا أعمالنا ولكم أعمالكم.
kábẹ́ lọ́n pé tá à ń ṣe. Ẹlòmíín sì darẹ̀ lójú lórí tí ọmọ bọ́lọ́ ń gbà bí ọgbà.
Allah.
Jàmá,
Over confidence.
over confidence pẹlòmíì, túnú pẹlòmíì lórí tí ò tí ìmọ̀ bí tí ó dé sí, tí ọmọ bá kíbà ó ṣe rí.
Allah.
Ẹ̀dá sì gbọ́dọ̀ máa prepare lókè àmà kalẹ̀ nítorí àmàgbà tí ó dé. Alimọ́tì yá ti bàtàtà alkọ́bùrù sondókọ̀lá amal, òjijì ní kú dé, láfi gbọ́dọ̀ ṣe dáadáa, láfi gbọ́dọ̀ jó níwà rẹ̀. Àfa àwọn àṣẹlẹ̀ kan ṣẹlẹ̀, ìkan ṣẹlẹ̀ níjẹ̀ẹ́dógún, ìkan ṣẹlẹ̀ níjẹ̀ ìjẹ́jọ́ kọ́ ni. Orí múmbà làwọn hátìbù ti jáde láyé.
Allah.
Lórí orí múmbà làwọn hátìbù ó ń ṣe útúbà lọ ni àwọn méjèèjì. Allahu Akbar. Ṣe bọ́ jáde ńlé pé mò ń lọ jímà, mò ń padà bọ̀ ńlé ni. Ẹ̀rí rẹ̀ ń bẹ lọ́wọ́ mi, ń bẹ lọ́wọ́ méjèèjì, ń bẹ lọ́wọ́ mi bí báyìí. Ìkan níjẹ ẹjọ́, ìkan jẹ ẹ̀ẹ́dógún. Àwa tá a wá lọ aláǹlọ wọlé lọ sùn yìí, kí ló fi dáwà náà lójú pé ọ̀dọ̀la ẹ̀mí tí ò ní dọ̀la ti ń dóṣù mẹ́fà, a sì wà lórí ìwà àbàjẹ́, a sì jáwọ́, ọkàn wa sì balẹ̀.
Allah.
Ṣùgbọ́n àwọn ẹni rẹ̀ ẹ̀mí tí wọ́n á máa balẹ̀ ńgbà tí wọn ọba ti ya olùbílẹ̀ jẹ́, ọkàn wọn balẹ̀. Kì í ṣe gbogbo ẹ̀dá tí ń bẹ láyé, kì í ṣe gbogbo ẹ̀dá tí ń bẹ láyé ló lè sọ pé bí mo ṣe fẹ́ kó rí fún ọ kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Ẹlòmíì ò lè sàmì, gbogbo èèyàn kó lè sàmì rẹ o. Àmì tẹlòmíì kẹ́ kí gbogbo wọn ní gbogbo wa ọyá gbogbo yẹn bọ́ tẹ sọ pé Ọlọ́run fi wà mí dá mi lẹ́jọ́, èèyàn mélòó ni ó wí? Ìwọ náà má pé wà rẹ ọ̀dà, pé wà burú ní bẹ lọ́wọ́ ẹ̀, bó o ní wà. Bí wà ọ̀bá sì ti sí lọ́wọ́ èèyàn kò lẹ́sìn, torí méjèèjì àti méjèèjì jọ rìn pẹ̀lú ara wọn ni. Náà bàbá wa fi dá ní wákà níjọ́ rùn pé Olúwa kó ṣe wá lóníṣẹ́ rere,
Oníṣẹ́ rẹ̀.
bíṣẹ̀dá bá ti máa kò sí gìrì kò sí fòyà fẹ́ ní bá ti ń hùwà rẹ̀ ó wà láìláìláìlá. Olúwa kó ṣe wá lóníṣẹ́ rere, bíṣẹ̀dá bá ti máa kò sí gìrì kò sí fòyà fẹ́ ní bá ti ń hùwà rẹ̀ ó wà láìláìláìlá. Tá a bá jẹ́ mùmínì tó tọ́, ìwà rẹ̀ gbọ́dọ̀ ga jù lọ́wọ́ wọn, gbọ́dọ̀ ga, gbọ́dọ̀ rí a gẹ́gẹ́ bí role model tó dáa lànà àmà lò náà wà lákùn àmà. Ọlọ́ní ìwọ kan ṣẹnìkan lẹ́san, ìwọ kan ṣẹnìkan lẹ́san, ó kí dáa kò kí dáa kọ̀ọ̀kan ọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rín a sì pa mí. Ìwọ tó jẹ́ sí ẹlòmíín gbà tó bá ń dárun kí
Amukọ arábí. Allah.
jẹ́ bá ní ọwá lídìí irun wàhálà dé àwọn máa ségédé hùn.
Mm-mm. A máa kà. A máa pè bá.
Bismillahir Rahmanir Rahim.
A máa kára bí ẹ̀mẹ́ta.
Ìṣẹ́jú 10 ní ẹ̀ka bísímìláì.
Allah. A tún wá sí ìmọ̀ sí.
Àwọn afi gbogbo jàmáà sí ó God ẹn tí ń fi náà tẹ́ náà dárun kí a bá lọ gbé láti Suratu Baqara, jàmáà ọba sọ pé àwọ̀
Wọ́n fi bá kọ́ra. Ó ní pé pé ó sì lóun ló ń dá.
wọ́n wàá wo pé a ti wọ̀ ọ́.
Ọ̀njà.
A máa kà á ní a gbọ́dọ̀ máa pé tẹ̀jú ìdùnmí jẹ náà,
Tàbí o.
wọ́n gbọ́dọ̀ pé a gbọ́dọ̀ máa pé àwọn màáràjátìlẹ̀ olófin mi jáde dáadáa. Allahu Akbar.
Wọ́n máa kọ́ra bí ẹ̀mẹ́ta.
Bó o ṣe ń kí dáa kí níwọ̀ nìkan ni o ṣe kí fún wa. Wọ́n a máa dásà kan, wọ́n á ní bọ́ ṣàlùwàlá bọ́ lálùwàlá ọlọ́gbàrún rẹ, ṣùgbọ́n bá àbá lálùwàlá kírun a lè kírun, irun yẹn ò ló dáadáa. Ṣùgbọ́n bó o ṣe ń dáa kí tọ́ bá kù wọ nìkan náà ni o ṣe kí, má fakọ sí i. Ọ bá fẹ́ mu tí o ti máa pé fi ṣúgà sí má wàá jẹ́ ọjẹ́ pé ń gbẹ ọ̀fẹ́ ti tọ́lọ́pọ̀ èèyàn lọ́ọ́ máa da ṣúgà sí torí àwọn èèyàn pé wọ́n lè pé ẹ lọ ra ṣúgà, ẹ lọ ra mílìkì wá. Ìwọ náà ti máa pé fi ṣúgà, má wulẹ̀ fi ṣúgà sí fún wa. Bó ní tí alágbádá fún wa jẹ́ amú bẹ́ẹ̀, a ti máa pé tó mu nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kí ọ̀sẹ̀ nìkan ẹnìkan ọlọ́wọ́n ọba tọmọ ọ̀rọ̀ sọ ni la túnṣàkún àǹfọ̀sàkún wà lámùbímọ.
أنفسكم أعلم بمن اتقى.
Ọlọ́ni ẹ̀ má fọ̀rọ̀ ayé mẹ́, ẹ̀ má sọ pé ẹ̀ má èmi mọ mẹ́ńtọ́ má, èmi mọ mẹ́ńtọ́ má, èmi mọ mẹ́yàn rẹ̀ náà yín, ẹnìkan má sọ pé èèyàn rẹ̀ lòun.
لا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى.
Kí ni túmọ̀ ìjẹ́ èèyàn rẹ̀? Kí ni túmọ̀ ẹ̀sìn tá a bá wà má rí tí ó sì wà? Kí ni túmọ̀ àjẹlẹ́sìn tí ó sì wà? Ṣé àfa alábàjá ní lọ kátàlẹ́ burú ń bẹ lọ́wọ́, ẹ̀sá máa kí o, ẹjẹ́ ọ̀rá máa lọ́jọ́ ẹ o, èmi ọ̀dá sọ̀rọ̀ rẹ o.
Ẹ yàgò fún wọn.
Ọ kọjá kí wọ́n máa sọ wípé wàláì mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí àfa lágbájá, mo fẹ́ dàbí wúmù lágbájá. Kọjá kí wọ́n fi yẹn ròyìn wa àfi pé ẹ sájọra máa lọ jọ́gọ́ sí ni o. Bẹ́ẹ̀ bá pè sí bíbá ẹsẹ̀ yọ da mọ́síkìlà tí ó da alẹ́ agbára yín ò ní ká. Wọ́n ti mà ọ́ ní oní calamity, oní wàhálà ni o, ẹ̀rajọ́ máa lọ o. Ọlọ́ni kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ẹnìkan kí ó jẹ́rìí ẹnìkan.
لنا أعمالنا ولكم أعمالكم.
Ọlọ́ni lànà àmàlùnà, iṣẹ́ tá a bá ṣe àwa la ní.
ولكم أعمالكم.
Ọlọ́ni làkún àmàlùkún, ètẹ́yìn náà bá ṣe ẹ̀yìn lẹ ní, ẹnìkan kí ó gbìjẹ ẹnìkan, àlè ìgbìjọ Ọlọ́run, àlè ìgbìjọ Ọlọ́run lórí ẹ̀sìn.
لا حجة.
Ẹnìkan ò lè gbìjọ Ọlọ́run lórí ẹ̀sìn.
A sì lè bá a lè gbìjà nábì, bá a fẹ́ gbìjà nábì, ọba tó ránṣẹ́ tó jẹ́ dágbé.
Bẹ́ẹ̀.
Ọba tó rán nábì iṣẹ́ tó jẹ́ dágbé, ẹnìkan kí ó gbìjà nábì Ọlọ́run, ẹnìkan ò sì lè gbìjà Ọlọ́run. Ṣe bọ́ba tó ọba sọ̀rọ̀ òdì sí ẹ, ọba tí wọ́n sọ̀rọ̀ òdì sí ń gbọ́ àṣepọ̀ Ọlọ́run lẹ̀ sọlọ́n dẹ́nìkan tí ó lè mú mọ́ ni Ọlọ́run ọ̀dẹ́ tí ó lè mú ìwọ lọ́wọ́ àgbọ̀ Ọlọ́run jà àbí wọn ló gbìjà nábì? Ẹnìkan ò lè gbìjà, ẹnìkan ò lè gbìjà òjíṣẹ́ Ọlọ́run kan, a sì lè gbìjà Ọlọ́run. Ọba tó dá rẹ̀ tó jà rẹ̀ gbé Ọlọ́run ní lànà àmà lò náà wàlákùn àmà.
ولكم أعمالكم
Ọlọ́run ní tẹ́ ẹ bá ṣe níṣẹ́ ẹ̀yìn lẹ́ni táwa náà bá ṣe àwa la ní.
لا حجة بيننا وبينكم.
Kí ló fa jìdálà láàrin yín? Kí ló fa fàǹfà? Kí ni fàǹfà? Kí ni fàǹfà?
لا حجة بيننا
Kí ló fa fàǹfà? Àwa la dá, àwa yín lẹ dá, yìí kẹ́ ẹ dá, tiwa ló dáa jù, tí a kì í ọ̀dá jù. Kí ni fàǹfà ń bẹ? Ọlọ́run ní kí lẹ̀ ń fa amára yín lọ lórí ẹ̀? Kí lẹ̀ ń fa amára yín lọ? Allahu Akbar. Ẹ̀wọ̀n bá tó ti sọ̀rọ̀ ọ̀lẹ́dẹ̀ wa àsọ́mọ̀ pa àwọn aburú báyìí ó máa ṣẹlẹ̀ ńgbà nábì bá lọ tán.
Ẹjọ́ mọ̀ kọ́ máa wá.
Àsọ́mọ̀ pa àwọn aburú báyìí ó máa ṣẹlẹ̀, ìmáa fẹ̀mí ṣòfò ó máa ṣẹlẹ̀, ìmáa jàjà tí ò nídìí ilé ó máa ṣẹlẹ̀ láàrin ara wa. Ọlọ́ni láwùjá tá a báyìí náà wà báyìí náà.
بيننا وبينكم.
Kí ló dé tá a máa ṣe jìdálà, tá a máa ṣe fanfa láàrin ara wa, tá a máa jara wa yàn, tá a máa bára wa jà láàrin ara wa?
الله يجمع بيننا.
Báyìí náà wà báyìí náà kún, kí ló ń tọ́fàjà láàrin àwa àtẹ̀yìn náà?
الله يجمع بيننا.
Allahu yajma. Allahu yajma'u bainana. Ọlọ́run àwa àtẹ̀yìn ìrìn àjò kan padà dà wá pọ̀, tọ́lọ́run ọbọ̀ padà kó wa jọ. Àtà padà kó wa jọ síwájú Ọlọ́run tó ń kálukú ọmọ tí ọmọ lẹ́fù ẹ̀. Ìjọ yẹn láàmú láàrin wípé àṣẹ tí ń pẹ nìkan lọ́mọ aná, àṣẹṣe rí kí ni ọjẹ́ nù ná.
Aṣọ nǹkan ní baálẹ̀.
Àsọ̀ǹkà àṣẹṣe rí kí ni ọjẹ́ nínú ná.
Allah.
Ìjọ nìyẹn lẹni a sì fojú aburú wò ọmọ àfọwọ́ ọ̀tún gba tí a rẹ̀. Allahu Akbar. Ọjọ́ táwọn tá a pè lẹ́ni aburú ọjọ́ èèyàn tó jẹ́ pé èèyàn rí ni wọ́n. Àwa torí àìnífẹ̀ẹ́ wọn la fi ń pè wọ́n léèyàn burú. Àníyàn ọkàn wa la fi ń pè wọ́n léèyàn burú. Ọlọ́ni yajímá wo báyìí nàná
وبينكم.
Allahu yajímá wo báyìí nàná. Ọlọ́run ọba padà kó wájọ́ wa ilé.
بيننا وإليه المصير.
Àtẹ̀ntọ́fẹ́ tọ́lọ́hun, àtẹ̀ntí ọ̀fẹ́ tọ́lọ́hun, àtẹ̀ntó ṣe tọ́lọ́hun, àtẹ̀ntí ó ṣe tọ́lọ́hun, àtẹ̀ntó bú ànábì Ọlọ́hun, àtẹ̀ntó bú Ọlọ́hun, gbogbo wa ibùsẹ́rísí wa lọ́dọ̀ Allah.
وإليه المصير. Àtẹ̀ntí ó bọ́ ànábì.
Á padà sọ́dọ̀ ẹ̀. Ká lè bá wa rí dáadáa dé bá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ ṣe jẹ́ àgbìyànjú ká ṣe dáadáa bá ọ̀jọ̀gbọ́n kan ní àti ìwú wàjídù wà látàkísàlù wà ń tún ìlà rọ̀bùnà tó rẹjà ó wà ń tún ìlà rọ̀bùnà.
وأنتم إلى ربنا ترجعون.
Àfáàní àti ìhun
وجدت ولا تكسلوا.
àti ìhun ẹjẹ́ àtẹ̀lásọ ajẹ́ àtẹ̀láṣẹ Ọlọ́run káyé bá àwọn kan nú jẹ́ torí báwa fẹ́ láyé.
وجدوا.
Owó ètò ọgbà, owó ètò wọn náà gbà ń sìn tí wọ́n ní ọlọ́gbẹ̀mí èèyàn sọ fún agbọ́ ọ̀rọ̀ wọn náà lọ jíṣẹ́ rẹ̀. Àti ìhun wàjídùn ẹ̀tẹ̀láṣẹ Ọlọ́run, wàjídùn ẹ̀sìn jẹ́ tí ó máa gbìyànjú bí ọba lágbára máa fi máa gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run.
وجدوا ولا تكسلوا. ولا تكسلوا.
Má yóò rojú, má yóò rojú, wọn náà má yóò rojú. Àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ à ń pariwo pé Nàìjíríà ọ̀dà ẹlẹ́jẹ̀ funfun, ẹni Ọlọ́run bẹ́nu ẹ̀ tẹ́ ti patẹ́ mà ti ń dá wa lálẹ́. Ẹni Ọlọ́run bẹ́nu àti ọ̀yẹ́kẹ́ dẹ̀jẹ́ ẹlẹ́ tẹ́ ti dẹ̀jẹ́ ẹlẹ́ tọ́jú pé náà tọ́lọ́run tijú ló ti ń tijú lórí ilẹ̀ ni. Ẹ̀jẹ̀ akáńbẹ̀ kò gbọ́dọ̀ kalẹ̀ lọ́nà òdì, tó bá kalẹ̀ lọ́nà òdì ìbínú Ọlọ́run ọba òde. Ní ti ń dà wá láàmú Nàìjíríà nìyẹn. Ní ti ń dà wá láàmú torí àdóde dájọ́ ọlọ́mọ, fúnra wa là ń dájọ́ ara wa, fúnra wa là ń dájọ́ ara wa pẹ̀lú ìbọn, fúnra wa là ń dájọ́ ara wa pẹ̀lú àdá, fúnra wa là ń dájọ́ ara wa pẹ̀lú ọfà. Bí èèyàn ọba ya ọ̀dájú, bọ́ ọba má di ẹ lọ́pọ̀ fẹ́ pàǹgbà míì, bọ́ ọba ń wojú ẹ, Ọlọ́run tó kọ́ alẹ́ kọ́, Ànábì tó kọ́ alẹ́ kọ́ pé tẹ́ ẹ bá fẹ́ pa àwọn nǹkan ọ̀sẹ̀ fi nǹkan bò wọ́n lójú, tẹ́ ẹ bá wojú ẹ̀ ní lè pa, tẹ́ ẹ bá wojú nǹkan ọ̀sẹ̀ tẹ́ ẹ fẹ́ pa ẹ̀ ní lè pa.
Àánú ó mú yín, ìwárìrí gbọ́dọ̀ mú yín, ẹ gbọ́dọ̀ tún nǹkan yẹn lẹ̀ pé máa lọ. Kéèyàn wá dá ọmọ èèyàn dùbúlẹ̀ láì fi nǹkan bò lójú, kó sì dọ̀bẹ́ dé lọ́rùn.
Allah.
La ilaha illallah. Ṣe bí ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọgbà tá a bá pa díẹ̀, tá a bá pa ẹran, ẹ rí bóró ọ̀bẹ ṣe rí lára wọn, tèèyàn ń kọ́. Tèèyàn ń kọ́. Ẹ̀yà wòye àwọn tẹ́ ẹ ti dú lọ́rùn, tí wọ́n ti dú lọ́rùn Nàìjíríà, ṣé gbogbo wọn náà wà lọ́tọ̀ Ọlọ́run? Àwa nílùú ọ̀dà, àwa ní dọ́là, dọ́là ń lọ òkè, náírà ń fẹ̀gbẹ́ wọn lẹ̀. Ọlọ́run má jẹ́ ó padà bọ́ sínú Atlantic Ocean gbọ́ ọba ya. Torí pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí wa lónìí, àìníwà wa ló gba nǹkan dànù lọ́wọ́ wa. Tá a bá níwà wa, tá a nífẹ̀ẹ́ ara wa, tá a láàánú ara wa, kò ní rí bẹ́ẹ̀.
ولا تكسلوا وأنتم
Àtẹni ọ̀pá àyàn, àtẹni apá, àtẹni ọba tiẹ̀ jẹ́, àtẹni tọ́ba tèèyàn jẹ́, àtẹni tí ń jìn ẹnìkan lẹ́sẹ̀, àtẹni tá ń jìn lẹ́sẹ̀, àtẹni a ṣe dáadáa sí, àtẹni tí ń ṣe dáadáa sí yàn, wa antum ila rabbina turja'un. Wa antum ila rabbina turja'un. Wàlẹ́ ọjọ́ ń bọ̀, ọjọ́ ń bọ̀ tá a padà lọ pàdé Ọlọ́run.
Allah.
Ọjọ́ ń bọ̀ tí gbogbo wọn lọ sẹ́rí bọ́lọ́run. Ọjọ́ tẹ́nu ò ní lè rojọ́.
La yatakallamuna.
Ọjọ́ tó jẹ́ sí ìpè ní la yatakallamuna illa man azina lahu rahman. Ọjọ́ tẹ́nu ò ní lè rojọ́, tọ́lọ́wọ́n bá ò ní yọ̀ǹda ọ̀rọ̀ fẹ́nu kọ́ sọ̀rọ̀.
Allah.
Kí láàmà ní àsìnà láhùrà máa ní àyàfẹ́ ntọ́lọ́wọ́n ọbọ̀ yọ̀ǹda fún tí ó jẹ́ olùṣìpẹ̀ onìkan ní.
وقال صوابا.
Ọjọ́ tí ò ní sí pé ọba àlekè ọlá mọ̀mọ́ wa tá a bá tún ilẹ̀ tẹ́lómi ẹ̀ bá fọmúlétì ọ̀rọ̀ báyìí tó gbé ọ̀rọ̀ kalẹ̀. Allahu akbar. Àwọn làákà ìní ọmọ mọ̀ wípé fabricate mà lélẹ́yìí. Yóò dẹ̀ gbé kalẹ̀, yóò moderate ẹ̀, yóò dress ẹ̀ dáadáa, yóò dẹ̀ gbé kalẹ̀ fún yín gbàm. Ẹ̀yin náà dẹ̀ ẹ ó ń tàn ọ́ dẹ̀ gbọ́.
Àti ìgbàgbé.
Òun ó sì máa wo pé mo ti gbé, mo ti parí ẹ̀ sórí ìdúró. Bọ́ ọba parí ẹ̀ sórí ìdúró, ọba òkè tí ó mọ̀ pé rọ́lọ́ ń fa ń kọ́. Ọba yẹn tó wá mà wá ní ọwọ́ àtọ́ alẹ́ káfẹ́ lórúkọ. Ìró òsìsẹ́ pa wájú Ọlọ́run. Ọlọ́run ti ṣe dáadáa, ó ti ṣe déédéé. Bóyá sùràtò fòsì láti yẹn ni sùràtò tẹ̀lé lé. Ọlọ́run ní ọjọ́ táwọn ara yín, ọjọ́ tàbí náà súrà yẹn tàbí náà súrà yẹn náà. Ọlọ́run ní ọjọ́ táwọn ẹran ara yín máa sọ̀rọ̀, tí wọ́n máa jẹ́rìí gbéra wọn. Ọjọ́ tí wọ́n máa sọ̀rọ̀, tí wọ́n máa jẹ́rìí gbéra wọn. Ọ̀dà pé ọ̀dà bóyá súràtò súrọ̀ yìí ni tàbí súrà míì. Lọ́lọ́run ọba ti sọ wípé ọjọ́ ẹ rántí ọjọ́ tó jẹ́sẹ̀ wípé ní àwọn ẹran ara yín ni ó máa sọ̀rọ̀, tí ó máa jẹ́rìí gbéra wọn, tí ò ní sí àwíjàre kan fún yín. Ọlọ́run ní kí ló dé tẹ́ bẹ̀rù ọjọ́ náà? Àbẹ̀rù ọjọ́ náà, àbẹ̀rù ọjọ́ yẹn, a nígbàgbọ́ pa padà pàdé Ọlọ́run, a nígbàgbọ́ pa padà pàdé Ọlọ́run, a nígbàgbọ́ pọ́lọ́run ọba òbí á léèrè gbogbo agbélé ayé ṣe. Gbogbo ẹ̀mí ẹlẹ́mìí tí wọ́n gbà yóò dúró di ẹ̀ńtọ́ bàbá yìí. Ọba ọgbẹ̀mí 1,000 èèyàn yóò dúró ti Ọlọ́run, kò ní jẹ́ ọ̀rọ̀ náà lọ. Ọjọ́ tọ́lọ́run sọ yìí pé ẹ̀mí tí ò tí gbọ́n, tí ò tí wọlé ayé tẹ́ ẹ pa sọ́run gan, ó ní bìháyì sáǹbì kó ti láti.
أي ذنب قتلت.
Àwọn ẹ̀mí ẹ̀rọ ó béèrè pé kí ni mo fi sí ọ? Ìwọ bàbá, ìwọ ìyá, ìyọ̀yẹ́ lẹ́ẹ̀jì lọlé ayé, ẹ pa mí sọ́run láti bí mọ́ wà.
ذنب قتلت.
Kí ni mo ṣe fún yín? Ọjọ́ tí gbogbo àwọn sẹ́ǹsẹ́ yín wọ́n máa béèrè pé kí lẹ̀ṣẹ̀ mi. Àti ó ti wọlé ayé nìyẹn o. Ká tó wá sẹ́ńtíyàn ti bí sáyé tá a pa, ká tó sẹ́ńtíyàn ti bí láyé tá a níwàáre. Ẹnìkan ò gbọ́dọ̀ pẹ́ nìkan torí ẹ̀sìn Ọlọ́run. Bẹ́ẹ̀nìkan bá lẹ́tọ̀ọ́ sí pé ẹ lọ paṣẹ, adájọ́ ni ó fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ lọ pa, ẹ lọ execute eléyìí. Adájọ́ ló gbọ́dọ̀ sọ. Kì í ṣẹnìkan ni ó ṣe jungle justice lọ́wọ́ rẹ̀. Ipe òkè Bó ṣe tó ṣe yẹ gbàgbé ẹ̀, jọ 7 ló kù fún wa, sì tún dájọ́ fẹ́ ọmọ ẹ̀dẹ́ yẹn, a sì dájọ́ fẹ́ dẹ̀gbẹ́ ìsìlágbájá jọ 7 ló kù fún tọ́lọ́ bá pàwọn kó tó níjọ́ yẹn ńkọ́. Ẹ̀yọ́ tó ń dájọ́ fún yàn àbí orílẹ̀-èdè ìlasáwà ńgbà olórí tó lórí kan dúró ń dúró wípé àwọn kan o tílẹ̀ bá ti mọ́ mo fẹ́ sáyìn fún wọn pé kẹ́ lọ kọ̀ndẹ́mù wọn. Ilẹ̀ ò sì má bá láyé. Ẹni tí ó wò pé tílẹ̀ bá ti mọ́ kí n sáyìn àwọn èèyàn yìí pé ẹ lọ execute wọn to the death, ilẹ̀ ò sì má bẹ́ni yẹn láyé. Àìsí gbàgbé ìtàn ni. Ìwọ tó ń wò kọ́ fẹ́ pààyàn lágájá ọ̀fẹ́ gbẹ̀mí ẹ̀, tọ́ọ̀ bá dọ́dọ̀ ẹ̀ tọ́lọ́ gbẹ̀mí ẹ̀ kó tó débẹ̀ ńkọ́. Bó o sì gbẹ̀mí ẹ̀ kó tó bọ́lọ́ ń gbẹ̀mí ẹ̀ kó tó dọ́dọ̀ ẹ̀, o ti lákọ̀ sí bó ti láníyàn pọ́lọ̀ pa pọ́lọ̀ sísẹ́ aburú, o ti lákọ̀ọ́lẹ̀ aburú apààyàn lọ́rùn. Islam pè wá lọ síbi dáadáa. A gbọ́dọ̀ bọ́ ọmọlúàbí èèyàn, a gbọ́dọ̀ bá ọmọlúàbí èèyàn níbi ìmá gbẹ̀mí èèyàn, ìmá dẹ̀jẹ̀ sílẹ̀ nù wà tó dáa. Ó ní wípé ní ká ṣe dáadáa sáwọn èèyàn. Ó ní àlá ìkẹ́kọ̀ọ́ lẹ̀ ha gbogbo àwọn àwà tó dáa yìí. Ó ní ó jẹ́ nǹkan tó jẹ́ ṣe wípé ní a gbọ́dọ̀ ṣe sọ́mọ ẹ̀dẹ́ èèyàn, ká ṣe dáa, ká fi ṣẹ̀san fẹ́ni tó bá ṣe àìdáa sí wa, ká ṣẹ̀san dáadáa fẹ́ni tó bá ṣe àìdáa sí wa. Ìyẹn ni wípé Islam ò pé mùsùlùmí lọ síbi kó máa gbẹ̀san pé bádìí ẹ̀ dà mí lóògùn nù màá sì fọ́ lẹ́yìn, bádìí ẹ̀ dà mí lóògùn nù màá sì fọ́ lẹ́yìn. Ńgbọ́ bá fọ́ lẹ́yìn, tó bá jẹ́ pé ẹni ẹyin yẹn gan lọ́lọ́run fẹ́ lò láti làwọ́ ńkọ́, ajẹ́pọ̀ fọwọ́ ara ẹ̀ borí eré ara ẹ̀ jẹ́ nìyẹn. Bọ́yẹ̀ ń tọ́ fẹ́ ba tiẹ̀ jẹ́ yẹn, bọ́yọ̀dọ̀ ẹ̀ lọ́nà lọ́lọ́run kọ́ la ẹ mọ́ kọ́ mà pé wọ́n lọ fọwọ́ ara ẹ̀ sọ ọ̀rá ẹ̀ dolórí burúkú. Fúdi eléyìí, ibi tí a fẹ́ dúró sí lónìí nìyẹn. Tó bá di níjọ́ mẹ́jọ, a ka àwọn àdìsí kan fún wa, a rí táwọn ẹni yẹn ṣe tí wọ́n fi dèrò àlìjánnà látara dáadáa ṣíṣe, ìláàánú èèyàn lójú, ìláàánú ẹranko lójú. Bẹ́ẹ̀ lómi bá ṣe ẹranko ń ṣekúṣe ń ṣejú yín, ẹ máa wo pé sọmọlúwàbí ènìyàn lélẹ́yìí. Nínú ṣẹ̀ríà Islam, nínú ṣẹ̀ríà Islam, òfin tí Islam gbé kalẹ̀ náà, dájọ́ Islam ní wípé mo gbóúnjẹ kalẹ̀, mo fẹ́ jẹun. Oúnjẹ tí mo gbé kalẹ̀ tí mo fẹ́ jẹ, lẹ́ran kan bá já wọlé àbádìẹ bí tí kí n tó jẹ lọ bomi tí mu, bóyá mi ò bomi lẹ̀ tẹ́lẹ̀, kí n tó dé ó ti fóúnjẹ jẹ. Ọwọ́ mi wá tẹran yẹn, jàmá, kí ni kí n ṣe fún un? Kò sì sóúnjẹ mi. Oúnjẹ wa ń wò tó kù tí mo fẹ́ jẹ, tí mo gbé kalẹ̀ tí mo fẹ́ jẹ, ẹran kan bá débẹ̀ tàbá díẹ̀ lọ́ba mú oúnjẹ yẹn lọ́ba jẹ. Èyí tó tún kù tí mo tún lè wò pé ẹjẹ mánéjì ó kó tó kẹsẹ̀ kó tó dànù. Ọwọ́ atẹrú adìẹ bẹ́ẹ̀ àbírú ẹran bẹ́ẹ̀ kíláàsì fún un. Náà a ní fi nǹkan kan sí nǹkan yẹn o. Tọrọpọlọ tí wọ́n fi ronú òsì lọ́dọ̀ tiwọn nínú òfin Islam. Bọ́ bá ká wa lára tá a máa ń tá a sí àmúdélé olówó rẹ̀ yìí pé iye báyìí ló ń jẹ ẹ̀mí tó jẹ ọ̀fẹ́ gbowó ẹ, olówó wà sanwó. Ṣùgbọ́n torí ipá lófin, ẹ lè mú délé olówó rẹ̀ náà kó náà máa tranga pé ẹ̀ tí mo rán wá bẹ̀yẹn wá jẹun. Wọn wá ní kẹ́ń tó mu náà ọ lọ dáṣe dájọ́ fúnra rẹ̀, yóò mú lọ sọ́dọ̀ kọ́ọ́dí. Kọ́ọ́dí ní ọ̀wà pẹ́ńtọ́ lẹ́ran, yọ pẹ́ńtọ́ ládìẹ pé adìẹ rẹ̀ jẹ. Wọ́n ní tó bá wá rìfíùsì láti má sanwó oúnjẹ yẹn, wọ́n wá ta nǹkan ọ̀sìn yẹn, wọ́n á yọ dèdè owó ẹni tó ní fún wọn tó jẹ nǹkan ẹ̀kú mbẹ́, wọ́n wá kó yòókù fún oní nǹkan ọ̀sìn. Ìtí Islam gbé kalẹ̀ nìyẹn. Ṣùgbọ́n gbà tá àládájọ́ tí ó da, bẹ́ẹ̀ bá gbẹ́jọ́, bẹ́ẹ̀ bá gbérú ẹjọ́ wá ní ọ̀rẹ́ ẹjọ́ èèyàn gidi gbé wá, ẹjọ́ ẹ̀rá ló ń gbé bọ̀ wá sí kóòtù. Ọ̀fẹ́ sọ fẹ́ má dájọ́ ṣeré ni. Islam sì tójú bọ̀. Ó lè mú lọ ní tí ń dolọ́kàn tó lè dá wàhálà alẹ́ láàrin àwùjọ, káwùjọ má fi dàrú. Wọ́n tún sọ pé ń gbọ́ lálàáfíà ní tó ń rí nàríta ni, Ẹ fún lóṣù 3 kó lọ lónú sẹ́ẹ̀lì. Òun àgán wà tó máa regret pé tí n bá dẹ̀ mà ní kí n jáde ẹ̀yọ́ máa lọ, tàbí kí n ti ṣèdájọ́ ara mi fún un. Nítorí pé tá a bá ṣe bẹ́ẹ̀, a ti jàǹbá, a ti na, a ti fìyà jẹ àwọn kinní yẹn lọ́nà àìtọ́, torí pé kò sọ́pọlọ tí wọ́n fi ronú pé nǹkan yìí dáa, nǹkan yìí ò dáa. Àwa tá a lọ́pọlọ tá a fi ronú, òun láàṣẹ tí ó fi jàtúnṣe inú ká fi ilẹ̀ fọlọ́run pé tó bóyá sàká kan tó yẹ kí n yọ tí n yọ lọ́lọ́run bá mi yọ fúnra ara rẹ̀ yẹn. Ṣùgbọ́n àìfẹ́ gbà, àìfẹ́ gbà. Èyí tó tiẹ̀ jẹ́ pàwà là ń sìn gan lásán tó bá ṣẹ̀ wá, ẹ wo sẹ̀rí àtàdá fún un. Ẹ wo àwọn, ẹ wo kan náà àwọn fútbọ́là, ó dà pé yíyá iná ni nǹkan ọ̀sìn ẹ̀ lọ́mọ nánà kùnà, ó dàbí èkó olóńgbò, olóńgbò lọ́nà nánà kùnà. Wọ́n máa gbé lọ ilé ẹjọ́ tó mọ̀ sàfáì ni. Adájọ́ ráàyè tiẹ̀ ọ̀dà ọ̀sàfáì wípé ó fìyà jẹ nǹkan, whereas wọ́n bá sì yẹ ń fífú yẹ ni. Òun ló ní nǹkan ọ̀sìn yẹn o. Kódà àbúrò tí ń ya fóònù, tí ń ya, tí ń rìkọ́dù ẹ̀ lásìkò náà gba fáìlì. Ẹ wò dájọ́, ẹ wo tiwọn, ẹ wo tiwa, àwa ni wọn ò lẹ́sìn. Wọ́n ní ìtara ẹranko, wọ́n ní tọ́mọ èèyàn. Ṣébi tí a ti rí tara wa rò ta ti ń para wa láàrò tẹranko. Jàmá, èèyàn sì lè tara ẹranko wọná. Ó lè tara ẹranko jẹ́ pé gbogbo iṣẹ́ tó bá ṣe kọ́ lọ́wọ́ dànù má lọ́wọ́ kọ́ má gbàṣẹ́. Èyí tá a ti wá ṣe sẹ́yìn èmi àti wọ yíra wá sí tá lọ bá àwọn ẹranko yẹn ni àbá lọ bẹ olówó wọn. Ẹ máa yá adìẹ tá a ti kó gbalẹ̀ bò. Ẹ máa yá adìẹ tá a ti kó gbalẹ̀ bò. Ẹ máa yẹ ẹran ẹlẹ́ran tá a da pọ́ìsì sílẹ̀ fún tọ́lọ kú sílé olówó ẹ̀. Jàmá, Islam sì pè wá lọ síbi ká ṣe dáadáa sí gbogbo wọn náà. Àwọn ibẹ̀ yẹn láti wá bẹ̀rẹ̀ ńjọ́ mẹ́jọ. Ibi á ti bẹ̀rẹ̀ ńjẹ́jọ́ mẹ́jọ ní òṣooṣọ́ àṣàníyà, òṣooṣọ́ àṣàníyà lè ìnsàníyà, àlè ìnsàníyà. Àwọn nǹkan tó ṣe pàtàkì, àwọn pàtàkì, àwọn important thing ẹlẹ́ẹ̀kẹta lórí ìṣẹ̀mí ọmọ èèyàn, lórí pé ọmọ èèyàn gbọ́dọ̀ jẹ́ ọmọlúàbí, ó gbọ́dọ̀ jẹun dáadáa, ó gbọ́dọ̀ jẹun déédéé láàrin àwùjọ. Tá a bá ń ṣe bẹ́ẹ̀, ìbàjẹ́ ò ní kúnlẹ̀ tó báyìí. Tèmi bá ṣe dáadáa sáwọn, táwọn ṣe dáadáa sí wọn, táwọn ṣe dáadáa sí wọn, dáadáa ni ó kárí àbí ò ní kárí? Yóò kárí. Ṣùgbọ́n torí pé àwa ẹ̀sìn máa rí, àwa ní dáadáa lọ́wọ́. Ẹ̀sìn àti dáadáa ní sìjọ rìn. Kọ́lọ̀ dákun ṣàánú wa, kọ́lọ̀ ṣàánú wa, kọ́lọ̀ ó dúró tì wá. Ní bàbá wa fi kọrin pé kọ́lọ̀ kó lè gbàrán wa o, kọ́lọ̀ kó lè gbàwẹ̀ wa, kọ́lọ̀ kó lè gbàrún wa, kọ́lọ̀ kó lè gbàwẹ̀ wa, ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn, kọ́lọ̀ kó lè gbàrún wa.
Ọlọ́run kò lè gbàrún wá, kò lè gbàwẹ̀ wá. Ọlọ́run kò lè gbàrún wá, Ọlọ́run kò lè gbàwẹ̀ wá. Ká fi wá rere pẹ̀lú
Àlà kàmúrọ̀jà kàmí sílẹ̀ láńtọ́ ẹ̀gbọ́n. Àlà ọlọ́njẹ́ sórí rẹ̀ yàtàlùkìyàmà.